We are ready to die for Al-Zakzaky. We are ready to die for Al-Zakzaky. We are ready for protest. Free Zakzaky. We are ready to die. Free Zakzaky. We are for protest. Free Zakzaky. About the Zaria Massacre. Free Zakzaky. You must free our leader.
Ẹ̀gbọ́n.
Ṣé driver yẹn kọ́ ló ń bọ̀ yìí? Òun ló ń bọ̀ yìí. Lẹ́kọ̀ọ́ tó sílẹ̀. Ìlú kó pàpọ̀ mọ́lẹ̀ báyìí.
Come on, man. Give me some way. This one more time, they petted my stone.
Wọ́n ti PS.
Ó ti wọnú igbó yẹn.
Wọ́n ti gba bush yẹn. Wọ́n lè wá lọ́la.
Àwọn bíbù ẹ ṣé òótọ́ wọn bẹ máa yẹn.